He's worthy. He's holy. Lift your voice and worship. Adore Him. Magnify Him. Hallelujah.
Hallelujah.
Father, we worship. Tell somebody to welcome somebody to the 168 hours of the King's Palace.
You're welcome.
Worship. The King's Place is worshiping God for 168 hours, for His faithfulness, His kindness, His awesomeness, His majesty. You are worthy to be praised. You are worthy to be praised. My Redeemer. You are worthy to be praised. For protection, you are worthy to be praised. For being a shield and buckler, you're worthy to be praised. Onye keruwa, you are worthy to be praised. Fún ààbò, o worthy láti gba ògo wa. Fún ìrànlọ́wọ́, o worthy láti gba ìyìn wa. Agbanilágbàtọ́ o. You are worthy to be praised. You are worthy, you are worthy to be praised. You are worthy to be praised. My Redeemer. You are worthy to be praised. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Olódù tó mọ àrè. Ta ló lè bá ọ dọ́gba? Àríbítí àràbàtà, ìrànlọ́wọ́ aláìléèyàn. Ta ló lè bá ọ dọ́gba? Ẹni tó gbé wa sókè látòrí àkìtàn jókòó pẹ̀lú àwọn ọmọọba. Ta ló lè bá ọ dọ́gba? Aṣáájú ogun lálọ́, akẹ́yìn ogun lábọ̀ o. Gbìngbìnìkì. Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Oh, ta la bá fi ọ́ wé? Somebody lift your voice. Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run, Ọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ọlọ́run wa, Ọlọ́run tó ju gbogbo ọlọ́run lọ o. Ta ni ká fi ọ́ wé? Ọlọ́run tó ju ọlọ́run lọ. Ta ni ká fi ọ́ wé? From January through December, olóore, ta ni ká fi ọ́ wé? Who is like unto thee? Oh Lord, who is like unto thee? Oh Lord, among the gods, who is Fearful in praises, always do in wonders. Hallelujah, hallelujah. Who is like unto thee? Oh Lord, ta ló tó ọ, ta ló jù ọ́ lọ? Oh Lord, among the gods, who is like thee? The keeper of my family, the provider of all wants, always doing wonders. Hallelujah, hallelujah. Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. I just want you to picture your life way back 10 years ago, 20 years ago. You are not where you used to be. The Lord held your hands and moved you further. Somebody just lift your voice and worship. Wherever you are watching from, just lift your voice and worship. Mo ro àròjinlẹ̀, ìyẹn lórí ayé mi o. Ah. Ibi àánú báyé mi dé o, ayérayé. Àròjinlẹ̀ ni mo rò. Mo ro àròtúnrò o. Láti ìgbà tí ò sí nǹkan kan títí tí wọ́n Ọlọ́run fi gbé mi débi mo dé. Ah. Ìgbà táyé sọ pé ó ti tán tí wọ́n Ọlọ́run sọ ní gbangba pé ó kù. Àwọn ilẹ̀kùn táyé sọ pé àwọn tí rántí tí Ọlọ́run sọ pé òun ṣí. Èmi ro àròtúnrò, mo ro àròjinlẹ̀ o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Ibi àánú báyé mi dé. Ibi àánú báyé mi dé. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Ìgbà kan rí o pẹ̀lú àwọn tí ò láṣọ tó ń tọrọ aṣọ wọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó ti fa aṣọ tọrọ. There was a time in your life when you had nothing. But now you are eating in plenty. There was a time in your life when you had no clothes. You are literally borrowing clothes from people, but now you can give out clothes. There was a time in your life where there was emptiness. There was a time in your life when you were barren, but now you have children. Give God praise, worship Him. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. For as many that can say, "All I have is given to me by the Lord." For those that can say, "Oh, my change of story is from the Lord." Onídúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi, ẹ mà ṣeun o.
Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Guarantor mi, ẹ ṣeun o. Advocator mi, ẹ ṣeun o. Ìrànlọ́wọ́ mi, ẹ ṣeun o. Ìgbédìde mi, ẹ ṣeun o. Àtìlẹ́yìn kojú má tì ní, ẹ ṣeun o. Ìrànlọ́wọ́ aláìléèyàn, ẹ ṣeun o. Arúgbó ọjọ́ jọjọ, ẹ ṣeun o. Àdàgbà má ní cancer, ẹ ṣeun o. Àdàgbà má ní diabetes, ẹ ṣeun o. Àdàgbà má ní hypertension, ẹ ṣeun o. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ ayérayé. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Onídúró mi, ẹ ṣeun o. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣìrègùn. Onídúró mi, ẹ ṣeun o. Fún gbogbo alẹ́ táwọn ọmọ wa sùn tí wọ́n jí. Kì í ṣe gbogbo ènìyàn tó ń sùn lálẹ́ ló ń jí. Torí pé o sùn o jí, jájọ kí kó ṣe é. Jájọ sọ wípé ó ṣe é. For the fact that you sleep and wake up every day, every night, even at times in the afternoon when you take your nap, and you can still breathe. Come and lift your voice and worship Him. The I am that I am, the way maker, miracle worker, the promise keeper, the light in our darkness, our solicitor, our burden bearer, our advocator, the balm in Gilead, the provider. Lord, we worship you. We will bow down and worship Yahweh. Yahweh, Yahweh, Yahweh. We bow down and worship our Yahweh, Yahweh. You can lift your hands above your head if it is not too much. We bow down. You can roll, you can feel free in praise of your Maker and worship Yahweh. As the Lord been good to you, lift your voice and say, we bow down. Come on, lift your voice and worship. Lift up your voice, Yahweh. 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 Yahweh, that's who you are. Yahweh. God. Yahweh.
You are, as old as you are, you will never change. Ancient of days, as old as you are, God, we worship you. As old as you are, God, you will never change. Bó ṣe dàgbà tó, ìtẹ́ rẹ̀ ò lè ṣí. Bó ṣe darúgbó tó, ayé ò lè gbadé lórí rẹ̀ kọ́dé. Ògo, ọlá, ìyìn ní forúkọ rẹ̀ o. Ẹni tó ń fọ ọba jẹ, tó ń pa ọba, tó ń yẹ ọba, tó bá dọ̀bálẹ̀ fún kó tó rádé ọba débi ọba. Ògo nínú ògo, ògo níta ògo, ògo lẹ́yìn ògo. Ògo tó ń tọ̀nà fògo ríran. Atunilára, ìgbádùn mi mílìkì, àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé. Ìdẹ̀ra ìwọ ni àrídùnnú wa nígbà tí ìbànújẹ́ dé. Ọba àwọn ọba tí ń fọba jẹ. Olódù tó mọ gbogbo àrè. Ipa tó borí ipá, agbára tó borí agbára, ìjáde lọ nínú ògo, ìpadà wọlé nínú iná, aríran jùrán lọ. Ààfin rẹ̀ ògo ló ti ń yan. Orí wúrà ló ti rìn, gbogbo ibi tó ti rìn ní wúrà fọ́ká sí. Ẹni táwọn áńgẹ́lì ń kí láì dákẹ́. Ẹni táwọn àgbààgbà 24 ń kọrin sí láì dákẹ́. Royal Majesty, sir. Your Excellency, sir. Your Royal Highness, sir. Ìrànlọ́wọ́ aláìléèyàn. Tó tó ọlá rẹ̀. Tó tó ọlá rẹ̀. Ọba tó sọ òkun di ọgbẹ́ ilẹ̀. Tó tó ọlá rẹ̀. You are Alpha and Omega. The Lord kept you from January, February, March, April, May, June, July, August, September, October, November. Here we are in December, uninjured. Without deaths. No single death record in your family. Come on, worship me. Thank you, Father. Thank you, Father. You worthy. You are the Alpha and Omega. We worship you, our God. You are worthy to be praised. God, you are the Alpha and Omega. We worship you, our God. You are worthy to be praised. We give you all, we give you all, God. We give you all the glory. We worship you, our God.
Tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀ o, òṣùbà rẹ̀ rèé o. Ọba tá ò rí, táwa rí iṣẹ́ ọwọ́ rẹ̀ o. We bless you, Jesus. Òṣùbà rẹ̀ rèé o. Tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ah. Ta ni wọ́n tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ah. Ọlọ́run tó dá àwọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Kàbíyèsí o, olólùwàjì ṣèfínní, abara jìgìjagun, arẹwà lóde ọ̀run ni, àkọ́bí nínú àwọn òkú, arógun mátìdí, arógun màmá ṣojo, bọ́rọ̀kọ́tọ́ bí ọ̀ká, àbètìlùkára bí ajere, olóore ọ̀fẹ́, arínúróde ni, aláṣepé ìgbàgbọ́, gàgàrà tó milẹ̀ tó mòkè, ibi òkìkí abara kìkì, ọ̀rọ̀ gbẹ̀lú ènìyàn fọ̀hún, ìràwọ̀ òwúrọ̀ ìmọ́lẹ̀ ọmọ mẹ́rin, olómi iye ni, oní ìtẹ̀ ògo ni, ọba tí kò lábàwọ̀ kankan, àtúnibí àtúnidá, àtayédá àtàìṣe, elétí ìgbóhùngbàròyè, kábíyèsí. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. After all you've been through, àyè ọpẹ́ padà yọ. Mo dúpẹ́, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. After COVID-19, àyè ọpẹ́ yọ. Nínú COVID-19, àyè ọpẹ́ mi yọ. Nígbà tí ẹ̀sìn dúró, àyè ọpẹ́ yọ o. After all the disappointment, àyè ọpẹ́ padà yọ. When there was nobody, àyè ọpẹ́ yọ. When nobody was standing by me, I see you, God, àyè ọpẹ́ yọ. When there was health issue, àyè ọpẹ́ yọ o. After all we've been through, àyè ọpẹ́ padà yọ. When there was nothing to eat at home, àyè ọpẹ́ yọ. I was going out and coming in. Àyè ọpẹ́ yọ. From January to December, àyè ọpẹ́ yọ. After all we've been through, ayérayé, àyè ọpẹ́ padà yọ. How many of you can say, "Oh God, I'm grateful"?
Àyè ọpẹ́ yọ means after all I've been through, I am still standing strong. After all I've been through, I am grateful, God. After all we've been through, we are grateful. From January to December, we are grateful. For those times that we can eat comfortably, we are grateful. For our children that has been a source of joy to us, God, we are grateful, God. After all the disappointments, God, we are grateful. Even after the lockdown, can you say, we are grateful? Amidst the lockdown, God, we are grateful. For all you've done 20 years back, 10 years back, we are grateful, God. After all the disappointments, we are grateful. For those times you could carry your baby with your two hands, we are grateful. For those times you entered into the labor room and you came back with a child, we are grateful. For those times you could put on a cloth and you did not get out to tear it, we are grateful, God. After all we've been through, God, we are grateful. Torí pé a ò ya wèrè lójijì, we are grateful. Ayé ò fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ, Olúwa, we are grateful. Ìjáde ìwọlé wa kò mẹ́wù dání, we are grateful, God. After all we've been through, ayérayé, we are grateful. Ó ṣe àyè ọpẹ́ yọ. That's the Yoruba version. Àwọn tí àyè ẹkún ò yọ fún làyè ọpẹ́ máa ń yọ fún. Ó ṣe àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ. Mo dúpẹ́ àyè ọpẹ́ padà yọ. Mo dúpẹ́ àyè ọpẹ́ yọ. Mo yìn ọ́ o, àyè ọpẹ́ yọ. Mo kí ọ Olúwa, àyè ọpẹ́ yọ. After all the disappointments, àyè ọpẹ́ padà yọ. Hallelujah.
Amen.
Are you ready to dance at all? To the left, to the right, come on now. To the left, to the right, come on now. To the left, to the right, come on now. To the left, to the right, everybody.
To the left,
To the left, to the right.
To the right, To the left, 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 To the right,
Tap your neighbor. Tell your neighbor. To the right, to the left, to the right, to the left, to the left, to the right. Come on now. Everybody. Give him praise. Come on now.
To the right, To the left.
Hey, hey. Are you grateful? Can you say, I will never be ungrateful to you, Lord? Oh,
I will never be ungrateful to you, Lord.
Shake your body. Come on, move your body. Tell somebody, shake your body. Come on now, move your body. Tap your neighbor, shake your body. Tell your neighbor, move your body. Torí ó jẹ́ iye fún mi. Ó ga òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́ o. Adùn ní láti rojú rẹ̀. Èmi yọ̀, èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Ìgbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀. Every other gods, come on now, they are the works of man. Ah, you are the only God. There is none like you. Every other God, every other God. Hey, they are the works of men. You are the only God. There is none like you. That's why we say, Kábíyèsí ọba gbogbo ayé. Ẹ ṣé gan, bàbá, ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Ẹ ṣé gan, bàbá, ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Ẹ ṣé gan. Tó bá wá rí bẹ́ẹ̀ yìí mọ́ bá mi ra bàbá, fọ́ba ògo jàre, ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, rẹ̀rẹ̀, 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 kárí ayé. Ẹlòmíì ò máa jó báyìí. Ìmọ̀ bá mi ra bàbá, bọ́ba ògo jàre. Ó tẹ́rẹ̀rẹ̀, ó tẹ́rẹ̀rẹ̀, ó tẹ́rẹ̀rẹ̀, ó tẹ́rẹ̀rẹ̀, rẹ̀rẹ̀, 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 kárí ayé. Ìmọ̀ bá mi ra bàbá, bọ́ba ògo jàre. Ayérayé tẹ́rẹ̀rẹ̀, ọba ńlá rẹ̀rẹ̀, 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 kárí ayé. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ò gbà. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Ask your neighbor, do you have a neighbor right there beside you? Can you say neighbor, neighbor, neighbor? Come on, lift your voice. Talk to your neighbor. Talk to your neighbor. Neighbor, neighbor, baby. Neighbor, sister. Neighbor, my mommy. Neighbor, my brother. Can you say, who is greater than Kulu, ó mú kẹ́kẹ́. Come on now, ó mú kẹ́kẹ́. Everybody, ó mú kẹ́kẹ́. Yeah, ó mú kẹ́kẹ́. Ó mú kulu, ó mú kẹ́kẹ́. Yeah, ó mú kẹ́kẹ́. Ijó ẹ̀dá náà, ó mú kẹ́kẹ́. Ó mú kulu, ó mú kẹ́kẹ́. That's why we say Ọlọ́run àgbáyé.
You are mighty.
Come on. Ọlọ́run àgbáyé.
You are mighty.
Ṣebí wọ́n ló fojú àrùn ṣaṣọ Ṣebí wọ́n ló fojú àrùn ṣaṣọ bora.
bora.
Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Báyé tí,
Báyé tí kọ́ sí.
Báyé tí,
King of Kings. Báyé tí, báyé tí kọ́ sí. Báyé tí kọ́ sí. Lord of Lords.
You are crowned.
King of Africa.
You are crowned, God.
Lord of Lords.
You are crowned, God.
King of Africa.
Who can deny you your crown?
Lord of Lords.
Who can deny you your crown, God?
Lord of Lords.
Who can deny you your crown?
Lord of Lords.
Who can deny you his crown?
Lord of Lords.
Who can deny God his crown over your home?
Lord of Lords.
Who can deny you your crown?
Lord of
Only you will I praise. Only you will I praise. I have no other God.
Only you will I praise.
Hallelujah.
Only you will I praise. I have no other God.
Only you will I worship. Only you will I worship. I have no other God.
Only you will I praise. Only you will I praise. I have no other God.
Only you will I dance for. Baba God. Only you will I praise. I have no other God.
Only you will I praise.
Hallelujah.
Only you will I praise. I have no other God.
Only you will I shake my body, shake my body for. Only you will I praise. I have no other God.
Only you will I praise. Only you will I praise. I have no other God.
Jesus, my big man, can you say that? My big man, oh yes. My big man, oh yes. My big man, Who don't know I'm call up to my boy?
oh yes.
Jesus, my big man.
Who don't know I'm call up to my my big man, Jesus, my big man.
Jesus, oh yes.
Who don't know I'm call up to my boy? Jesus, my big man. Who don't know I'm call up to my
Hey, God that answered by fire.
He is my God. He is my God. He is my God.
Come on now.
He is my God.
God that answered by fire.
He is my God.
Let him be my God.
He will be my God.
He will be your God.
He will be my God.
Come on, everybody.
He will be my God.
He answered by fire.
He will be my God. He will be my God.
God that answered by fire.
He will be my God. He will be my God.
Ẹni Olúwa ṣe lóore dà. Oore January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Ìjú ẹ̀dá, ìjú ẹ̀dá, ìjú ẹ̀dá. Ó yá, jó, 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 jó. Ẹni Olúwa ṣe lóore dà. Ó nawọ́ sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o.
Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà. Ó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun o.
Jésù Olùgbàlà. Ah, óyè Olúwa máa ṣeun o.
Are you ready? Olúwa máa ṣeun o, ọ̀rọ̀ mi máa dayọ̀ o.
Ah, óyè Olúwa máa ṣeun o.
Ó yá, ayé aláyọ̀ rẹ̀.
Ayọ̀, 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 Ayọ̀.
Come on everybody, come on everybody. To the left, to the right. Ijó yàrá, ijó yàrá, ijó yàrá. Igbo kwenu. Are you ready? Onye na-eme ma isi na-ekenu odogwu n'anya Chukwu dị omimi ọsị mmiri atata.
Your hands together. Come on, everybody. Aka mara mma ka m ga-akụ Chineke m. Aka mara mma ka m ga-akụrụ Chineke m. Everybody, aka mara mma. Jehovah, aka mara mma. Aka mara mma. Kpọọ ya Chineke dị mma, kpọọ ya onye obiọma. Kpọọ ya Chineke dị mma, kpọọ ya onye obiọma. Do you know how big your God is? We say, Otu aka Chineke agịrịgba. Come on. Ah, otu aka Chineke agịrịgba. That's why we say, mo dúpẹ́, mo rí àánú gbà o. Everybody say, mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́, mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ìṣàlọ́ba wa.
Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba.
Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ẹ̀yin ṣá lọ́ba wa.
Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba.
That's why we say, Jehovah, you reign. Come on now, give it to God. Come on, everybody. Is that the best you can give to God? Jehovah reigns. Jehovah, you reign. Oh. Jehovah, you reign. Are you sure the Lord reigns in you? You are going to give yourself some space. Look for a space. Shift those chairs. Shift anything that is hindering you. You want to lift up Jesus that reigns. Are you ready? You are lifted up.
Above the God.
Come on, everybody.
Above the God.
Jehovah, you are lifted up.
Above the God, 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 God. Above the God.
Jehovah, you are lifted up.
Above the God, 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 God. Above the God.
Jehovah, you are lifted up.
Above the God, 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 God. Above the God.
Bàbá, nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Come on now.
Ṣó ráàánú gbà? Mo ráàánú gbà. If you have obtained mercy from the Lord, tell your neighbor, "I have obtained mercy from the Lord. Oh. I have obtained mercy from the Lord." Are you ready? I have obtained mercy from the Lord. Oh. I have obtained mercy from the Lord. Have you obtained mercy, sir? I have obtained mercy from the Lord. I have obtained mercy from the Lord. Tell another person, I have obtained mercy from the Lord. Ah, I have, listen. You need to leave your seat and move to your neighbor. You need to announce to your neighbor what the Lord has done for you. Are you ready? Look at your neighbor. Walk to three people and tell them, say, "I have obtained mercy from the Lord. I have obtained mercy from the Lord. Have you obtained? I have obtained mercy from the Lord. I have obtained mercy from the Lord. Have you obtained mercy from the Lord?" Yeah. Everybody. That's why we say, "Hail my Jesus." Ebube, ebube, ebube. Bí a bá ṣe ní lóore ọpẹ́ làdúró. Somebody hail my Hallelujah. That's what my song will be. That's what my song will be. That's what my song will be. The song of victory. That's what my song will be. That's what my song will be. And that is what my song will be. Ayé ọpẹ́ yọ. That's what my song will be. That's what my song will be. Pé ayé ẹkún ò yọ. Ayé ọpẹ́ yọ. That is what my song will be. That is what my song will be. Pé ayé ikú ò yọ. Ayé ọpẹ́ yọ. Ayé ọpẹ́ yọ. Lórí ọmọ, lórí ọkọ. Ee, lórí ilé, lórí ìgbé ayé. Pé ayé ikú ò yọ. Hallelujah. Hallelujah. What is your song? That's what my song will be. God, that's what my song will be. That's what my song will be. Casting crown, lifting hands, bowing up, God, is all we come to do. Casting crown, lifting hands, God, bowing up, God, is all we come to do. Adonai, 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 you reign on high. You reign in TKP, God. You reign in TKP, God. You reign in the King's place, God. You reign on high. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo, kábíyọ̀sí. You carry me when some carry their gods. You feed me, God, when some feed their gods. You fought for me when some fight for their gods. Jesus, you know they use me play. Oh. Na, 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 na. You know they use me play. Channel of my spirit, open up.
I am with the Father. Open up. No boundaries, no limits. Open up. God. Let deep call unto deep. Open up. Channels of my blessings. Open up. Channels of my victories. Open up. Channels of those contracts. Open up. Channels of next levels. Open up. Channels of destiny helpers. Open up. Channels of my womb. Open up. I am with the Father. Open up. No boundaries, no limits. Open up. God. Let deep call unto deep. Open up. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà o. All darkness fade off, darkness fade away, darkness give way, darkness give way, darkness open way, darkness make way, darkness make way. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà o. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà o. Jesus is here. Problems, we command you give way. Ìmọ́lẹ̀ dé o. Debts, loans, fade off. Let there be ways for the payments to the debts and to the loans. Òkùnkùn paradà. Jésù ti dé o. Òkùnkùn give way, make way. Jésù ti dé o. Ìbànújẹ́ ayé mi give way. Jésù ti dé o. Ikú ọmọ, ikú ọkọ fi ọ̀nà lẹ̀ o. Oh, Jésù ti dé o. Òkùnkùn ayé mi fi ọ̀nà lẹ̀ o. Jésù ti dé o. Òkùnkùn ayé mi fi ọ̀nà lẹ̀ o. Jésù ti dé o. Òkùnkùn ayé mi fi ọ̀nà lẹ̀ o. I just want you to begin to declare all those things, all those negative things that you don't want. Declare them, tell them to give way. Jésù ti dé o. Àìrọ́kọ̀fẹ́ ayé mi fi ọ̀nà lẹ̀ o. Jésù ti dé o. Barrenness give way. Jesus has arrived. Barrenness make way. Jésù ti dé o. Ìbànújẹ́ ayé mi ẹ fi ọ̀nà lẹ̀. This is our win, win, win. This is our win. The smoke of my worship released
upon the earth.
This is our win, win, win. This is our win. The smoke of my worship released
upon the earth.
First it was fragrance, then it turned to fire. My worship is my weapon, and that is how